Yòbó rẹ̀ kó dọ́dọ̀ mi láti rí.
أرواح أبدانا وهبوا له الأرواح والأبدان.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló tẹ̀ dúpẹ́? Ẹ dákun, ẹ jẹ́ kọ́lọ́run rí a ní ẹrú tí ń dúpẹ́. Má ronú tó ṣe ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ronú nǹkan tó lọ́n ṣe fún ọ tó dùn mọ́ jù láyé.
Tó dùn mọ́ jù láyé.
Tọ́ọ̀sì fẹ́ kí nǹkan náà ó bàjẹ́.
Tá a fẹ́ kó bàjẹ́.
Wá dúpẹ́ jákè dáadáa.
الحمد لله.
Okùn méjì ó kẹ́ ẹ̀kan tó kilẹ̀ dáadáa.
أكرم بقوم أكرموا القرآن.
Ẹ̀yin ọmọ kéwú tẹ́ fẹ́ gba ṣàhádà, ẹ̀ máa gbẹ́gà yín bọ̀ ní àyè.
Ẹ̀yin ọmọ kéwú.
وهبوا له الأرواح والأبدان. وهبوا له الأرواح والأبدان.
Àbẹ́ ẹ̀rọ àwọn ìdùnnú ni.
Àbẹ́ ẹ̀rọ àwọn àdùnnú.
Ọlọ́mọ sàn ọ́ dọ́mọ ìbànújẹ́.
قوم قد اختار الإله قلوبهم.
Ìmí ń bẹnu wọn tí ò tí ì mú yàn dákàn.
Bẹ́ẹ̀ni.
لتصير من غرس الهدى بستانا.
Àbẹ́ ẹ̀rí ni. Ọ̀rọ̀ mi ò jágùn lẹ́nìí.
Ní ìjágun lé ní.
لتصير من غرس الهدى بستانا.
Mo kẹ́yìn àfáà mi ńláńlá.
Ẹ̀fọ́ wa ńláńlá.
Tẹ́mi jọmọ kéwù gbogbo yín.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ọmọ kéwù yín lèmi.
ليكون نورا.
Kódà káàdì mi yín mo jẹ́.
في الظلام فكان.
Torí pé bẹ́ẹ̀ yóò bá tẹ̀ lọ́rọ̀ ànábì.
Sallallahu.
Onísàyídù lè kọ́ mi káàdì.
خادمهم.
Njọ́ tí aṣáájú ò bá ti fẹ́ sìn mọ́, kò ní rí èrò lẹ́yìn rẹ̀ mọ́.
Tó fẹ́ sìn wọ́n. Èní rírò.
ليكون نورا.
Ṣèkí lọrin mo sùn lónìí lọ́dọ̀ bàbá Ayédè.
Ọ̀dọ̀ bàbá Ayédè.
Aago 5 kù ìṣẹ́jú 5 ni mo sọ máikrófóònù lẹ̀.
ليكون نورا.
Mo láti wá padà sí Òṣogbo.
في الظلام فكان.
Bí ṣe wọ́n ń bọ̀ yìí, n ò lè dúró lọ́fà mọ́, mo tún gba ọ̀fà kọjá báyìí ni.
سبحان من وهب الأجور لأهلها.
Torí bàbá tó bí àfa òní.
Bí àfa tòní.
N fẹ́ pé àwọn tó ń yí kí ó kọ́ mùsùlùmí wọn. Ti àfa gẹ́gẹ́, bàbá kọ́ àwọn gẹ́gẹ́. Salahudeen.
سبحان من وهب الأجور لأهلها.
Salahudeen yìí, àwọn ni máàmù wa sẹ́lẹ̀ keje kọ́ fún gbogbo ìlú Ọ̀fà.
وهدى القلوب.
Tí bàbá adáàdì mi jẹ́lẹ̀ kẹjọ, kí mọ́mú ẹlẹ́ẹ̀kẹsàn tó tẹ̀lé kí wá tó jẹ́lẹ̀ kẹwàá.
وعلم الإنسان.
Bàbá tó bí wọn ọlọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ àlàáfíà wọn pọ̀ sí i.
Àmín.
Amina. Amina.
Bàbá náà ti ń wá sí wáàsí mi nísìn.
Sí wá sí wá.
Kí mo ti ń ṣe wáàsí tí a ti ń jòkó ní wáàsí mi. Tá a bá sí ọdún ní ma ká ti ká sí papọ̀ báwọn.
Kásì papọ̀.
Ó ti lé ní 25 years báyìí.
Allah.
Ẹ̀yìn mi náà máa ń jòkó sí ní wáàsí báyìí.
Ní wáàsí.
Gbogbo ọ̀tẹ̀ ń jọ ń jòkó náà ti kú tán yẹn.
وهدى القلوب.
Àwọn àgbàlagbà àgbàlagbà.
وعلم الإنسان.
Bẹ́ẹ̀ sì ni màmá tó bí wọn.
Bẹ́ẹ̀ ni màmá tó bí wọn.
Màmá tó bí àfà.
قوم قد اختار الإله قلوبهم.
Ẹ jòkó, mo ti rí yín. N tó lè mú yàn sí àgbákò.
Naam.
Olómìnira sàgbákò.
Òní pé Allah ya'rifa sadiqa min aduwwihi.
Gbogbo ẹ̀dá tí bá ń sayé lọ tí ò bá ti mọ̀ tá rẹ̀ yàtọ̀ sí ọ̀rẹ́ rẹ̀ yóò sì ayé ṣe.
Yóò sì ayé ṣe.
Àwọn ọ̀rẹ́ ní ìwọ̀ kan tá a gbọ́dọ̀ fún wọn.
Tá a gbọ́dọ̀ fún wọn.
Tí wọ́n fi mọ̀ pé n tẹ̀lé lásán.
Ń tẹ̀lé lásán.
Ó mọ yìí pé mo tẹ̀lé òun. Mo ní mo ṣe lónìí.
ليكون نورا.
Bàbá bẹ́ẹ̀ bá fún mi lówó lẹ́mìí lónìí ń lówó òtún ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni.
Mo ní dá lóhùn.
في الظلام فكان.
Àti pé kí ni ó fún mi tí ó kọ́ mi lóyìí?
Àbí kí ni?
Kò sí mọ́.
Tí èsì mọ̀.
Tí fi wá fẹ̀mí ara mi wọ́n gé.
Àbí.
يا ختمة القرآن.
Nítorí ẹni ẹ dúró báyìí, wọ́n ti ga kánópì lé lórí.
Wọ́n gàlẹ́ lórí.
Nítorí táwa bá fẹ́ lọ pàdé Aláàjì àgbà, a máa ń tò ní.
A máa ń tò ní.
Lóòrùn a máa máàcì báyìí.
Àdórùn mọ́.
Mo ló jẹ́ ká dẹni abẹ́ bòjí lónìí.
Bẹ́ẹ̀ni.
يا ختمة القرآن.
Bí ọmọ kí ó ṣe máa wà nù. Ara ò tí máa tà wọ́n bí wọn, wọ́n kó wọn sórùn.
Sòrùn.
Kò síbi tí wọn kó àwa sí.
Bẹ́ẹ̀ni.
Kọ́nà tó wá sí jìbò wá lórí lónìí.
جئت عظيمة.
Níjọ́ tí nǹkan pe Aláàjì àgbà lẹ́jọ́ láti máa di wa láti tò tá a fi dé kóòtù báyìí.
Ẹdí kóòtù.
Àwọn máàcì lọ.
Àmọ́ ti lọ.
بجهود قوم.
Adájọ́ ó sálọ ni.
Ó wá fi ságbà. Ó wá fi ságbà.
ثبتوا الأركان.
Tá a funfun pin tó rò párọ̀ ọ̀run lóde.
بجهود قوم ثبتوا الأركان.
Inú mi dùn pé kì í sí òkú bàbá yìí ni mo wá ṣe. Mo rí i wọ̀ pé kí ni ó ṣe nǹkan fọmọ mi lójú ayé mi.
الله أكبر.
Allahu akbar.
Ohun tí wọ́n rà lọ́wọ́ mi, Ọlọ́run ní kí n rí ìta fún wọn.
حملوا على أكتافهم أهل
Kódà bójú bá ń rọ̀ báyìí, bàbá wá sí wáàsí.
Bójú bá ń rọ̀ báyìí. Wọ́n wá sí wáàsí.
Ní bàbá tó bí ẹ.
Ní bàbá tó bí wọn.
Bí ẹ ti ń ṣe kẹ́tọ́ kó ń lẹ̀ náà nù lọ́dọ̀ tí.
حملوا على أكتافهم أهمالهم يبنون صرحا بالتقى مزدانا.
Ọ̀rọ̀ tí ò ní jágùn.
Tí ò ní jágùn.
Ẹ̀dọ́kẹ́ kọjú síbí. Gbogbo òbí tó wà níbi ẹni náà ẹ̀dá ni. Àti dúpẹ́ fọlọ́ àti yànnẹ́ Muhammad. Mo ti kí bàbá Aláàjì àgbà gbogbo àwọn àfa wa. Kéèyàn tó lè sọ pé ọmọ ó gbèpè.
Ọmọ ó gbèpè.
Àjọ wo ló dá sára ọmọ?
Àjọ wo ló dá sára ọmọ?
Ẹ̀yin òbí tẹ̀ wá ń bí ní bá sọ̀rọ̀.
Ẹ̀yin òbí tẹ̀ mẹ́ ń bí.
Ọmọ rẹ ò bẹ́gbẹ́ pé.
Bẹ́gbẹ́ pé.
Nínú oríire.
Nínú oríire.
Wọ́n sì fẹ́ wà láwùjọ òbí tí ó jẹun ọmọ.
Tí ó jẹun ọmọ.
Jàmá gbogbo tí èèyàn bá gbèsè kó tó lè lọ kàn ó dòlè nù.
Ó dolè nu. Ó dolè nu.
يا رب أكرم من يعيش حياته لكتابك والضاء لا يتواني.
Inú mi dùn pé ẹ tún sọ̀sọ́ fún Kùránì bí lónìí.
Bẹ́ẹ̀ni, inú wa dùn.
Mo ní òjì ó máa yé gbogbo tẹ̀ ń rí léèwé tẹ̀ fi jẹ́ ọmọ kéwú náà nì.
Ìjẹ́ kọ́ ọmọ kéwú.
Tábà tiẹ̀ bọ́rò rẹ̀ lóòótọ́, ó wúlò fún Islam.
Ó wúlò fún Islam. Ó wúlò.
يا منزل الوحي المبين تفضلا.
Jàmá ẹ̀ ń bá sọ fírídọ̀mù.
Wọ́n sọ fírídọ̀mù.
Ọmọ tí ò ní ṣọ́ọ̀bù tí ẹ ṣe fírídọ̀mù fún.
Bẹ́ẹ̀ni, ọmọ tí ò ní irinṣẹ́.
Kò ní irinṣẹ́, kò ní pa.
Tí ò ní nǹkan kan.
Ẹ sì pa màálù.
Ẹ pa màálù.
Ó wá débi Kùránì lẹ́wà ń yẹ.
Lẹ́yìn yẹ.
Àfa màlímù.
Màlímù.
Ọmọ yóò ní lè ṣe lọ́dún ní o. Mo yẹ. Ẹ wá náà kan ṣe wáẹ́kì. Wọ́n ń fẹ́ẹ̀lì.
Fẹ́ẹ̀lì.
Mo sọ àwọn kan ṣe dandandandan. Mo ní Kùránì ni òjì wọn paasi.
Kùránì ni iṣẹ́ Kùránì.
Ọmọ tẹ ẹ dá dúró tẹ ẹ palẹ́kún tẹ ẹ jẹ́ ó ṣe wòlímọ̀. Ọlọ́run tó dá Kùránì kó wá pé èyí tẹ ló fẹ́ kàwé yìí tẹ ẹ jẹ́ ó torí ẹ ṣe wòlímọ̀ ẹ lẹ́yìn tẹ ẹ jẹ́ ó ṣe wòlímọ̀ ẹ. Ẹ ti yẹ kan ní sáàfù kan Kùránì ni wọ́n náà lọ yẹ balẹ̀.
Lọ yá wọn balẹ̀. Yóò bá pọ́n wọ̀ ẹ̀ F9 ọ̀ràn dànù.
Ẹ mọ iyì ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ mọ iyì ọ̀rọ̀ Ọlọ́run.
Irú tẹ̀ ń ṣe bí lónìí, ẹ ti jàre lórí ọmọ yín pé èé ṣe tó ní tọ́jú mi, mo ṣe ìwọ̀ tó yẹ kí n ṣe lórí rẹ̀.
Tẹ́ ń ṣe ń bí Mo pé wọ̀ mi.
يا منزل الوحي المبين تفضلا.
Bidhalika falyafrahu huwa khairu mimma yajma'un mẹ́fà.
نعم.
Nítorí kọ́nà tí ẹ yọ̀ǹda Kùránì fún ọmọ yín.
Fún ọmọ yín.
Ó ní kí inú àwọn òbí ó máa dùn ní.
Kí náà òbí ó máa dùn, kó máa dùn.
Ẹ̀dọ́kẹ̀jẹ́ ogbọ́n tí ń sọ aláriwo.
Farabalẹ̀.
Kí inú òbí ó máa dùn ní.
Kí náà òbí ó máa dùn ní.
Kọ́kọ́ lẹ́tà sí gbogbo fámìlì rẹ, ọmọ yín sókè Kùránì o, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi lọ, because Kùránì tẹ́ ẹ rí ó ju gbogbo ayé lọ àti gbogbo tó wà ní ayé, Ọlọ́run nìkan tó dá lójú lọ.
ندعوك فاقبل.
Ọmọ rẹ fi wá pé mẹ́rin tẹ́ parí Kùránì, ọ̀jẹ̀ wọn ó ṣe wàlímọ̀, ọwọ́ nìkan ìkan ṣe fírídọ̀mù kò rérò wá ná ṣọ́ọ̀bù rẹ̀. Ọlọ́run tó dá Kùránì ṣé yóò mọ̀ wòrán kẹ́ bàjẹ́ ni? Yóò da fẹ́yìn òbí tẹ́ ṣe wòlímọ̀ yìí. Ẹ̀yìn tẹ́ ẹ̀ tí ì ṣe Ọlọ́run fi yín mọ̀nà.
آمين.
Àmín.
Torí ẹ̀ jàǹbọ̀ Ọlọ́run.
ندعوك فاقبل.
Èmi lẹ́ ń bá ká èló là ń gbà mí wòlímọ̀ fírídọ̀mù tẹ́ ẹ fẹ́ kúlé lórí ẹ̀gún yẹn dájí lọ.
Èló lẹ́ ń Ẹgbẹ̀rún àdájí.
Pẹ̀lú orúkọ.
Pẹ̀lú orúkọ.
Pẹ̀lú orúkọ àbádìẹ̀ tí ń rìn bí èèyàn.
Tí ń rìn bí èèyàn.
Ẹ sì gbé mọ́ọ̀tì lọ bí kírètì mẹ́rin, ẹ fi kóòkì lá gbogbo ẹ̀, ìyẹn táwọn ọ̀gá ó jẹ sẹ́yìn lẹ́gùn wá bí ní àbí kí lẹ́gbẹ́ wá?
Gbé mọ́tì Àbí kí lẹ gbé wá?
Kóòkì mélòó lẹ́gbẹ́ wá? Èmi lẹ́gbẹ́ wá. Tó bá tún wá dìrọ̀lẹ́, ó tún wá lọ wá àṣà kan tó kéwú tí ò rí lò.
Tó mú lẹ́nu.
Yóò máa dá aláàmú lórí ọmọ kan.
Lórí ọmọ kan.
A sì fíríọ̀mù di aago 7:30 alẹ́. Ṣé bẹ́ẹ̀ lẹ́ ń pẹ́ mi lálẹ́ Kùránì? Táàfà kan bá dẹ̀ wò orí rédíò lẹ́ẹ̀tì máa bú. Akrim.
بقوم
Sókí.
أكرموا القرآن.
Dákun, ìwọ tó ti rú èyí ṣe fọmọ rẹ, dúpẹ́ jákèké wọ́n ní àyè.
الحمد لله.
Bí mo ti jí àfa tó yìí, tọ́lọ̀ ní kí n máa ṣiṣẹ́ àfa.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà tí ń lè mú jẹ ní kọ́ ọmọ mi ó sì wàlímọ̀.
Wàláì.
Tí bá fẹ́ ṣe wòlímọ̀ fún ọmọ mi, bá wá rí ẹ̀rú ọmọ àbáyé ni.
Ẹ̀rọ mọ̀ bà yín.
Gbogbo tí bá ní ní kò dáa ni wọ́n wà lódù ara mi.
Bẹ́ẹ̀ni.
Ìwà máa ná ẹ̀rú rà ṣèbó náà ló kọ́ ọ, ọmọ mi náà ní ẹ kọ́ ọ, ṣùgbọ́n tí n bá ṣe ẹ̀tọ́ láàárọ̀, n gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ lálẹ́.
الله.
Ọmọ mi kan tó wá sí wòlímọ̀ ńlẹ̀, ó gbọ́dọ̀ dókítọ̀ gbà tó parí yunifásitì, mo tún wá ní ǹso àtún lọ sí wòlímọ̀ fún wọn náà lọ́tọ̀.
Wọ́n sì wòlímọ̀ eléyìí náà.
Mo tún wá lọ ṣe é.
Tó wá ṣe é.
Torí kí ni gbogbo tí èèyàn bá ṣe èèyàn yìí jẹ́.
Ìyẹn jẹ́. Àfi múra.
أكرم بقوم.
Ń mọ̀ pé gbọ́ sí i. Lórí òní jẹ̀mọ́.
Na'am.
Nírò ní.
Ǹjẹ́ yẹ kẹ́ni tó kọ́ ọmọ kékeré rẹ máa dùn ẹni kójú àfáà náà ti yí padà ní.
Ó yàtọ̀.
Ìgò ti gbé ara mi.
Ti gbára mi.
Yorùbá dán sí.
Tó bá sẹni tí ó tà ní yóò ti máa nu ojúgbò lẹ́ẹ̀mẹ́wàá.
Bẹ́ẹ̀ni.
Torí òógùn ó ti bá yégun jẹ́.
أكرم القرآن.
Mo ní káfọ́ máa wà náà èmi kan nígbà pàdé mo lágbo etí rọ̀ sọ̀mù kápẹ́ lẹ́ni tí ó tà ní yóò máa lọ di owó lẹ́ẹ̀mẹ́wàá ni.
Bẹ́ẹ̀ni, yóò ti
Èló lẹ wá ká á máa jẹ gbèsè.
Yóò ti sí fíọ́là kalẹ̀.
Yóò ti síbí làbà.
Ogun ti bò ó.
Bẹ́ẹ̀ ti dùn àfọ́ ọmọ yín nú lónìí.
Dùn ún lé ní.
Ẹ ní wádùn ká tẹ́ fi máa rí.
آمين.
Ọ̀rì kò tó sàmì ẹ bá ṣe tiẹ̀.
وهبوا له
Kódà Ọlọ́run ní jẹ́ táwọn náà.
أرواح والأبدان.
Jẹ́mẹ́ ní náà.
Naam.
Àáfàá ti kọ́ ọmọ yín ó ti kọ́ o, ẹ jẹ́ kóbìnrin yẹn jòkó. Ó kù bẹ́ẹ̀ ṣe ṣe tí a bá délé o.
Òkú bẹ́ẹ̀ ṣe.
Ẹ̀yin òbí ẹni náà, àtàrбíyàtú bil qudwa, bil qudwa. Ọmọ yẹn tí a bá yẹn kọ́ ní kéwù ni o. Bó o lẹ́sẹ̀ tí wọ́n rí àáfàá ṣe, because tí a bá délé, ọmọ mi ń bẹ lójú agbo, ó sì lè má sí.
Délé. Ó lè wọ́n sí.
Ǹjọ́ dáa ká máa rán ọmọ tó kéwù ní sìgá?
Karùn-ún sìgá. Ọmọ tó kéwú.
Tẹ́ ẹ bá ti lè gbé iṣẹ́ tí ò dáa lé wọn lọ́wọ́, ẹ ní jí wọn rí kéwù lò.
Ẹni jẹ́ kán rí kéwú lò ó.
Ó yẹ ká jẹ́ kí wọ́n kápá yín kẹ́ fi iṣẹ́ búlẹ̀ ni, kò yẹ kẹ́ kọ́ ọmọ níṣẹ́ láabi.
Bẹ́ẹ̀ni. Kò yẹ kẹ́ fìyàn lé yẹn lọ́wọ́.
Ẹ̀yin ìyá ẹni náà.
Naam.
Ẹ̀ dáhùn báyìí sọ́bòrò bò báyìí àsálà.
Sàlá. Báyìí Báyìí pako.
Báyìí pako.
Ẹ mọ̀jọ́ sọ di gbáko ọmọ.
Kí wọ́n sọ ọ́ dọmọkọ́mọ.
Èrè bíbìbí téèyàn bá ti kọjú sí jù kò ní jèrè tó tóbi lọ́jọ́ alẹ́.
Ní jèrè tó lọ́jọ́ alẹ́.
Ẹ̀kọ́ ló lọmọ yín fi lè jèrè. Báyìí sọ́bò robo oníbi tí ó dàgbà dé tí ó fi máa dànù pé wọn ò rà á. Báyà sálà yóò dàgbà jùlọ, èyí ń dàgbà kọjá ìmọ̀.
Allahu Akbar.
Ẹ má sì jẹ́ ntàn yín, à ń sọjọ́ òbí fọmọ ni ẹ kàn wéṣì owó ni.
Ẹ̀ ń sọ owó lófò ni.
Ẹ̀kọ́ ló dàgbà jù. Tọ́ ọ bá ti ní lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ sọjọ́ òbí yóò ṣe fún rẹ tó bá ti ní láárí. Gbogbo ọmọ tẹ́ nǹkan ra sọ fún tí wọ́n ṣe fọ́tò kìíní kan tí wọ́n máa yà.
Photoshop.
Tẹ́ nǹkan ẹ̀ tẹ́ ń gbórí ọmọ bọ̀ náà tẹ́ lẹ́yìn yọrùn fún ẹ.
Lẹ́yìn ọrùn.
Tẹ́ ń ti kékeré dà lámọ̀rí wọn rú.
Ọpọlọ tí o sì nǹkan bẹ tẹ́ ń sọjọ́ òbí.
Ọmọ tẹ́ ẹ̀ ṣe wòlímọ̀ fún ẹ wá ń sọjọ́ bí.
Sọjọ́ òbí.
Ẹ há tíṣàtì níbẹ̀, ẹ tàárọ̀ ẹ bọ́jú alẹ́ rẹ jẹ́.
Allahu Akbar.
إن تأدبت يا بني صغيرا.
Ẹ jòkó ẹ̀fẹ̀ yìí tiẹ̀ wọn ilé àlùbáríkà.
كنت دوما تعد في الكبراء.
Ẹ jòkó dáadáa. Wọn ní aa mọ̀mú wa ní bẹ́ẹ̀ ti jó nu.
Bẹ́ẹ̀ sì jónu.
Bá a ti jó wọn ju àfa àti wa nù.
Bẹ́ẹ̀ ni.
إن تأدبت يا بني صغيرا.
Jẹ́wọ́ Tí a bá fi jẹ́ ọmọ yín lẹ́kọ̀ọ́ ní kékeré, tó bá dọjọ́ alẹ́ láàrin àwọn àgbàlagbà ni ó ti máa sọ̀rọ̀.
كنت دوما.
Jẹ̀mọ́ bẹ́ẹ̀ bá nàró fún mi, nǹkan méjì ló nàró fún. Ó lè kó nàró fún ààyè bàbá ńlá mi, àmọ́ kò lè yọ ti ìmọ̀ kúrò níbẹ̀.
تعد في الكبراء.
Èyí máa dá àyè bàbá rẹ tásìrì ní òtútù ò bá ní tí ó fi lu àyè bàbá ẹ̀. Ẹ sí ọjọ́ ọ̀la fáwọn ọmọ wọ̀nyí. Àwọn tó jóbìnrin ẹ tí wọ́n ké kò dá lè wé dúró, àmọ́ èyí tí wọ́n fi jẹun.
Àwọn èyí tó ń fi jẹun.
Ẹ má jẹ́ wọn ké jágí ni pé ẹ àwọn máa fa àti ajá, àwọn máa bá àkọ̀rọ̀ ajá. Ẹ má jẹ́ ogun ó já dànù lára wọn.
Wọ́n jẹ́ dànù lára wọn. Wọ́n jẹ́ já dànù lára wọn.
Àwọn tó kéré nínú wọn yìí, ẹ gbọ́, ẹ̀yin òbí tẹ́ bí wọn, àtàrbiyatu bil aada, ẹ lè ní ìṣesí kan tí ò bá mu. Ẹ má jẹ́ ọmọ wọn yóò jogún rẹ. Obìnrin ni wọ́n, ẹ gbọ́, àwọn ní elementary school ọmọ bẹ́ẹ̀ bá ti jẹ́ wọn wúlò láti kékeré, tí ẹ kàn kéwú, tẹ́ ẹ jí wọn lọ máa bóra, tí ẹ ṣe gbogbo nǹkan tí ò wúlò, ẹ bá Kúránì jẹ́.
وإذا ما أضعت نفسك ألفيت كبيرا.
Ẹ ní parẹ́.
في زمرة الغوغاء.
Jẹ́mọ̀ ẹni náà.
نعم.
Tí ẹ bá lè fi ọjọ́ ayé ọmọ rẹ wọ́rẹ̀ láti kékeré.
Láti kékeré.
Ẹ gbọ́, fìzúmọ́tì gàgà láàrin àwọn èèyàn tí ò wúlò ni ó ti máa sọ̀rọ̀.
كبيرا.
Tó bá dọjọ́ alẹ́ wọ́n máa pè ránṣẹ́ ni.
في زمرة الجهلاء.
Ọlọ́njọ́ máa tèmi náà lálùbáríkà.
خير ما ورث الرجال بني أدب صالح وحسن ثناء.
Ọkùnrin yẹn lẹ́kọ̀ọ́ kí òbí ọmọ orí mi.
Ẹ dákun.
Àwọn àfáà tó jù wá lọ.
Jù wá lọ.
Wọ́n ní alikhairu kulluhu fi baitin.
Allah.
Ẹ̀rọ kẹ̀kọ́ tí sí mi bí tí ti sọ microphone lẹ̀ tí wọ́n gbà kiri ni.
Tó ń gba kí ó ní.
Gbogbo tí ń jẹ́ oríire yẹ́nyẹ́ Kò sí létí ò sí oríire ń bẹ̀.
Tí ń jẹ́ oríire. Kò sí létí òsòrèrè ń bẹ̀. Kò sí lé náà.
Alikhairu kulluhu fi baitin.
في بيت.
Gbogbo tí ń jẹ́ oríire yẹ́nyẹ́ tí ń jẹ́ àlùbáríkà ìbẹ́ nulẹ̀ kọ̀ọ̀kan wa miftahuhu at-tawadu.
Tí ń jẹ́ àlùbáríkà.
Subhanallah.
Àmọ́ kọ́kọ́rọ́ tá a fi sílẹ̀kùn oríire tí yóò fi ní òun ni kéèyàn ní tẹríba.
Tó yóò fi ní. Òun náà ni
Ọmọ wọn yẹ jí wọn ní tẹríba.
Ẹ jẹ́ ká ní
Ẹ fún wa ní ẹ̀kọ́ kéwù ni ẹ wá ké ẹ̀kọ́ àsìkò tí ẹ ń lò ń lé ju lé kéwù lọ. Ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́ lé yóò sì èrè pẹ̀lú kéwù tó ké.
Bẹ́ẹ̀ ni yóò sì èrè.
Because mo ní ògbé kéwù wọ̀ kéwù náà ti ké rẹ́gẹ́dẹ́, ó kù òbí tí ó kún ọ lẹ́kọ̀ọ́.
Ó kò bí tí ó kan lẹ́kọ̀ọ́.
إذا شئت أن تزداد عزا ورفعة.
Al-khayru kulluhu fi baytin wa miftahuhu at-tawadu.
بيت تواضع.
Ẹ̀yin òbí ẹ̀dá mi ló mọ̀, kò sóbi tí ò níwà tí ń bí Ọlọ́run nínú. Ẹ má kọ́ ọmọ wọ̀nyí. Bàbá tí bá mu sìgá, ẹ má ràn àwọn àfa àti ẹ jòkó yìí jórí ibú òpin lórí rẹ.
Jórí òpin lórí rẹ̀. Wọ́n jọ mọ ojogún ẹ̀.
Ìwọ ìyá tó bá ní àlè, Ọlọ́run lè yọ ọmọ lára ẹni tí ń yan àlè, ṣùgbọ́n wọ́n máa rán sí ọkùnrin ọlọ́kùnrin tó ti kéwu rẹ kó má bàa yàn àlè. Ṣe ara wọ̀nyí Ọlọ́run ní tí ó sì lé yà.
Àmín.
N tó wà lára wọn yìí ó ti tó fẹ́ lára wọn pé alálùkùránì ni okùn bẹ́ẹ̀ ṣe jí wọn ó rí lò.
Wọ́n gbọ́yé.
Abqakum Allah.
Wọ́n gbọ́yé. Ẹ̀kan báyé ọmọ jẹ́, ẹ̀ báyé ọmọ jẹ́.
Ìbáyé wọn jẹ́.
Bí ẹ ṣe wà yín nísìn, wọn ò tó kó mọ́ múra báyìí wá sọ́dọ̀ tíá.
Wọ́n sì wà yìí. Bẹ́ẹ̀ni.
Àmọ́ tí ẹ bá délé, sísítà ẹ̀ tẹ̀ ń rán fún wọn sásọ Kùránì ni.
Aṣọ Kùránì ni. Aṣọ tẹ kó lọ jà lé lórí.
Àá, ṣèbí wọ́n sọdún àwọn sọdún léyà, aráṣọ burúkú tẹ̀ ń rán fún wọn.
Wọ́n sọdún.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ti borí wájú tí a yìí àfà lẹ́yìn ilé yẹn mẹ́pàrà mọ́ o, mo fọdọ̀ bẹ́ẹ̀.
عزا ورفعة
Mo fànà bí bẹ̀yìn ọpọlọ mi sáré.
تواضع ولي واترك الكبر والعجبا.
Ẹni bá yóò bá débi òní ṣòfò.
إذا شئت أن تزداد.
Jẹ̀mọ́ ẹ̀ nínú.
نعم.
Ilé ẹ̀kọ́ là ti kọ́ nǹkan, àmọ́lé là ti máa ń lò ó. Gbogbo tá a kọ́ wọn, ǹjẹ́ ràn án lọ́wọ́ kí wọ́n rí lò. Ọmọ tí ké Kùránì, wọ́n sàn wọ lọ́nbọ̀dí, ṣèbí ìyá wọn rí. Wọ́n wọ lẹ́gìsì lásán jáde, gbogbo ojú ara wà hàn bí máàpù Nàìjíríà, ṣèbí ìyá wọn rí.
Ìyá wọn rí.
Wọ́n wọ kó àyà sókè bí àyè ẹlẹgbára, ṣèbí ìyá wọn rí.
Ìyá wọn rí.
Àáfàá ti ṣe tiẹ̀, bí wọ́n ṣe wúlò kù sọ́wọ́ yín.
Ó kù sọ́wọ́ yín. Ó kù sọ́wọ́ yín.
Ọmọ tí a kéwú, ẹ̀ka yìí, ẹ̀ka yìí, ẹ̀ka yìí, obìnrin tó fẹ́ yìí dí mi kò jẹ́ rẹ́ni tí ń rojọ́.
عزا ورفعة تواضع ولي واترك الكبر والعجبا.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
Sallallahu alayhi wa sallam.
Wa sharru kulluhu fi baytin wa miftahuhu al-kibru. Aburú tẹ́ ẹ sì rí kò sí létí ò sí aburú. Ọlọ́run ti aburú pamọ́ nulẹ̀ kọ̀ọ̀kan, kọ́kọ́rọ́ tá a fi sí nígbéraga. Ẹjọ́ mọ̀ wọ̀nyí ó lẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ kán lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kán lẹ́kọ̀ọ́.
N tà rí lára ọmọ tó ké Kùránì ṣe kò wú á mọ́.
Ewu àmọ́.
Ọmọ mi tó bá lòun lo ìjáàbù báyìí, lẹ́yìn tó fi mú àyà nìkan, kò wọṣọ lé lórí, tí wọ́n bá yẹ sí ìjáàbù rẹ̀, òhò ló wà.
Òwò ló wà.
Ṣèbábí òbí kan ló ti bóde.
Bí òbí kan ló ti jáde.
Wọ́n sì tẹ̀lé òun náà wá sí wàlímọ̀ lọ́dọ̀ àfa. Sáàfà ló wá jẹ̀bi ní àbóbi wòdèrè náà tí ò kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́.
Allahu akbar.
Ọmọ tí wọ́n lọ sí kílọ̀bù jù lónìí, wọ́n sì wòlímọ̀ kéèké báyìí rí.
Wọ́n sì wàlímọ̀.
Kùránì ṣòfò lára wọn dànù ni.
Sọ̀rọ̀ lára wọn.
Ètò ọmọ gbóòmù jù, wọ́n sì wàlímọ̀ fún wa. Òbí ẹ̀bọ́ wọn ò mójútó wọn.
Wọn ò mójútó
Wọn ò mójútó wọn. Wọn ò mọ́nítọ̀ wọn, wọn ò ṣiṣẹ́ òbí lórí wọn.
Wọ́n ṣe òbí lórí wọn.
Ẹ sì gbé fọ́tò jọ wòlímọ̀ rẹ̀ kọ́lé.
Ẹgbẹ́ kọ́lé.
Ọmọ tí a sì gbé kọ́lé ní òní sì dílẹ̀ káàkiri ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ dojú ọ̀dà gànà, rest in peace. Òkú ayé.
Kú ayé.
Èyí ṣẹṣẹ wòlímọ̀ kó wá ya wèrè tó bá dàgbà.
Ìyá wèrè.
Ah ah. Ẹ sì wá ń bú àwọn olórin. Olórin kan bẹ tó kọ́ ó ní díẹ̀ díẹ̀ ní máa ń ṣẹlẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú o, púpọ̀ lọ́wọ́ òbí tó bí wọn. Bó ṣe kọ́ nu.
Kò sì kọ́nu.
Ẹ jẹ́ wọn wúlò.
Ẹ jẹ́ kí wọ́n wúlò.
À ń sọ tiwa nù.
À ń sọ tiwa nù.
Àwọn tí ẹjọ́ kùnrin àtẹ̀tẹ̀ ẹjọ́ bì wọ́n kásùbà àtẹ̀kọ́ tó lọ skul. Ó yá, ẹgbẹ́ Kùránì yìí, ẹ máa ké, ẹ máa ké ká máa gbọ́. Wọ́n ké Kùránì, wọ́n pàtì, wọ́n wá ń tọ ìwé ẹ̀ tí wọ́n tọ́ kéwú. Tí ìwé báyìí lè já kéwú gbà, ẹ gbọ́, tó báyìí já kéwú gbà mọ́ wọn lọ́wọ́. Àníkọ́ máa yín ó kéwú. Ẹ sọ pé ìwé, ìwé, ìwé náà ni, ṣùgbọ́n bí ìwé bá wí mọ́mọ́ lẹ́sẹ̀ wéré kéèké kúrò, àánú ní òyìnbó ẹ fún.
Kùránù ni ó yanjú ẹ̀ fún. Kùránù ni ó yanjú ẹ̀ fún.
Nígbà tí ìwé bá wé mọ́mọ́ lẹ́sẹ̀ tán, ilé Kùránì wọn ti túlẹ̀.
Kùránù ni ó yanjú ẹ̀ fún. Kùránù ni ó yanjú ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ti ṣe lónìí tí a lọ́rùn.
Tẹ́ a lọ́rùn.
Àwọn ẹ má jẹ́ ó tó báyìí.
Ẹ má jẹ́ ó tó báyìí.
Ẹ sì má jáwọ́ lára àáfàá tó kọ́ ọmọ ń kéwú.
Ẹ má jáwọ́.
Àwọn tó ń kọ́ ọmọ tèmi, bí mo tún ti jẹ́ bàbá wọn, wọ́n máa ń ṣe kídìmọ́ fún wọn.
Ọlọ́run járe.
Torí mo fẹ́ kọ́ ọmọ mi ó yàn. Wọn yí pa àfáàtì.
Wọ́n yí pa.
Bá a ṣe pọ̀ tó tàwa ṣe wòlímọ̀ Ramadan ní bọ̀ ẹ̀ káwa ní alọ́lé àfáà wa.
Alọ́lé àfáà wa.
Ẹ̀yin tẹ ẹ̀yin 200, ẹ mú kobe wúrẹ́sì kọ̀ọ̀kan lọ́wọ́, ẹ dàda sílẹ̀ àfáà. Ẹ̀yin 50, ẹ mú kobe wẹ́wà. Ẹ̀yin 10, ẹ mú su mẹ́rin mẹ́rin, ẹ kó wa.
Sẹ̀mó kobe owó kọ̀ọ̀kan.
Sẹ̀mó kobe owó kọ̀ọ̀kan, ànẹ́mápò kọ̀ọ̀kan wa, ẹ dá àjọ torí kíni a fẹ́ lọ sin ìgbà mímọ̀.
A fẹ́ lọ sin gbà mímọ̀. Ẹ wá wọ ọmọ tẹ́ ẹ bá ṣe lórí ẹ̀.
Ẹ ṣe lórí ẹ̀.
Ẹ rí i pé yóò ju òyòkù lọ.
Yóò ju òyòkù lọ.
Dédé tí ẹ sìn lára àwọn àfáà tiwa lọ́lọ́ fi kẹ́ èmi lónìí.
Ń lè sí tòní.
Ẹ̀sìn wa fẹ́ sọ Kùránì di yẹ̀yẹ́.
Ẹ fẹ́ sọ
Wọ́n dájọ́ wòlímọ̀ fọmọ bíi 50. Wọ́n sì yẹ kó ẹyọ kan àtààbọ̀ kó tó díjọ́ wòlímọ̀.
Lọ́jọ́ wòlímọ̀.
Ẹyọ kan lára àta àbọ̀ ní fámílì àfáà àti olówó lórí.
Tí ò lówó lórí.
Bí a ti ń ṣe alẹ́ rí. Àmọ́ bíi tí mo wá, inú mi dùn.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn gan. Ntọ́jọ́ inú mi ó dùn nípa ẹ̀yin òbí serious ẹ̀ máa kanra.
Ẹ máa kanra.
Àkàrà àti kanra nu lẹ́kẹ́ òyìn. Mo ní ẹ̀ fún ọmọ wọn sàtífíkẹ̀tì kí wọ́n máa lọ òfowó yín mọ́.
Kọ́ máa lọ.
Wọn ní ẹ̀dá wọ́n ní ìgbówó yín mọ́ sẹ́.
Owó yín mọ́.
Ẹ̀yọ́ wọn kó ní owó tá a bá pa. Ntọ́jà àti ṣe wòlímọ̀ sáà jẹun.
Sáà jẹun.
Àlùbáríkà ti búrẹ̀ kẹ̀kọ́ jẹ́ ká máa dúró derú èyí o.
Wallahi, alhamdulillah.
اجعل كتابك
Ó tú ọmọ mi.
بيننا نورا لنا.
Bìlẹ̀ ádàbì tẹ̀fọ́àmù ilmà.
الله.
Ìmọ̀ tí o bá ti sí ẹ̀kọ́ ń bẹ kò wúlò.
Sẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ là á jọ ìmọ̀ ìmọ̀ ni mo fi lálùbáríkà.
Fi lálùbáríkà.
Ẹ ti wọn ẹ wo ẹ̀yàn obìnrin inú wọn, ẹ wo mi.
Ẹ̀yin obìnrin wọn.
Kódà bẹ́ẹ̀ bá sùn tóru ò bá mú bẹ́ẹ̀ sì múra ni.
Bẹ́ẹ̀ sì mọ́ra nìyí.
Ẹ gbọ́dọ̀ yọrí lẹ̀ ládùúgbò ẹjọ́ mọ yín la láti kékeré kéèyàn gidi ó lè fẹ́ yín. Sẹ́rẹ̀ tí ń yọ àyálẹ̀ tẹ̀lé pé ń lajú jù yín lọ, irú wọn ní òfin ẹ̀.
Irú wọn ní òfin hàn.
Ta ni ó kówó lọ́mọ àgbákò lórí?
Àbí ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀.
Gbogbo ọmọ èkèké àwọn adìẹ kan ò tó mi sẹ̀ẹ̀kan sí i.
Gbogbo ọmọ kéékèèké. Sẹ̀kan sí i. Lọ́jọ́ orí wo?
Lọ́jọ́ orí wo? Ọmọ tí ò tí mọ̀ dáná àìdọ̀ wọn ti dáná jánábà.
Dáná jánábà.
Ẹ dákun, wọ́n ṣe sílẹ̀kùn ọmọ JSS 2, kọ́kọ́rọ́ wò náà sí?
Kọ́kọ́rọ́ náà sí.
Kọ́kọ́rọ́ náà ní lálùbáríkà.
Ọmọ JS3.
JSS 2.
S2.
Wọ́n ní kò sí lẹ̀kùn rẹ̀ sí mọ́, kò sílẹ̀kùn lè rẹ̀ mọ́, ó ti di àbúhábù.
Wọ́n ti wọ́n gálángà lẹ́yìn.
Àwọn gálángàlá rẹ̀.
Wọ́n dànù.
Ọmọ JSS 2 lọ́kùnrin ń gbé girlfriend wálé.
Gbé wálé.
Màmá rẹ̀ náà wà ní kò sí lé o. Ah, ìyá jẹ̀wọ̀ ìyá o, ìwọ ìyá yàtọ̀ gbàmọ̀dé fọ́kọ rẹ, orí rẹ burú, kò dáa fún ọ, kò yé ọ.
Kò yẹ ọ́. Àtúnwọ̀n bí.
Àmọ̀rí kúnlé lónìí, èyí ọmọ JSS 2 ẹgbẹ́ ara wọn.
Ẹgbẹ́ ara wọn.
Lórí bẹ́ẹ̀dì tẹ́ ti ń súnmọ́ àwọn afọwọ́ra ọmọ rẹ náà láàánú rẹ. Ó ní aṣọ ìgbàlá dá fúngbà ìgbà tí a bá yẹ ẹ́ lẹ̀bi ebè tán, ọ̀tún daṣọ ẹkún fẹ́kún.
Bẹ́ẹ̀ ni. Asọ́kù kan tó tún dànù.
Kí n tó níyàwó, màmá bàbá mi lọ bẹ aláàjì ni ẹ kàn lọ bọ́ lókè.
Lójú ta.
Ọmọ yẹn tó níyàwó, aláàjì ni ìyàwó sílà kílẹ̀ sọ.
Kí ẹ sọ.
Ẹ ló tó mú iye ó ṣe kíni. Ẹ mọ ọdún tí mo tó wẹ̀ dín, ẹ mọ èjì mo dàgbà gan. Wọn ní ẹ máa lọ ìyàwó sílà kò tí ì tó níyàwó. Ah, èmi náà wà ń wúra mi pé báyìí náà tó níyàwó.
Àbúrò mi ti.
Mo ti jẹ ìmáàmù àkọ́kọ́ lágún tí n ti ń kí jímọ̀ tí ìsọdún kìíní ọdún kejì kí n tó má rí. Dáàdì mi ò gbà, wọ́n ní ẹ fílẹ̀ ẹja tọ́mú ìdáadáa lẹ́lẹ́mìí ogun kó mọ́ gùn mọ́.
Allah.
Àṣé wọ́n ti rí ni àṣẹ́mi wọn ò ní gùn ni.
Allah.
Ọdún tí wọ́n fẹ́ ṣèyàwó, mo á lọ bá wọn, mo ní mo tó yàwó sí wọn ní kí lọ gbójúlé, mo ní mo ti tó ra màlúù mẹ́rin fúnra mi. A olóòótọ́ níyàwó. Ẹ wọ ara jọ̀hún.
Wàrà jọ̀hún.
Ẹ̀yin ìyá àwọn ẹni náà.
Naam.
Ẹ̀yin ìyá làbẹ́ o, tó dáyìn lẹ́sùn mọ́ ọmọbìnrin jù, obìnrin ló pọ̀ jù lójú agbo yìí o. Kòbókòbó sọ̀kísànbọ̀lẹ̀ mọ́jọ yíbo ẹ̀ lábẹ́ o. Ẹ̀ mọ́nítọ̀ wọn, gbogbo ìyá tó bí ẹ̀yìn níjọ́ wọn má sùkò tẹ̀ ń ṣe táìmù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bí ọ pé ọtí ìṣètò sùn yìí tó yan ọmọ rẹ fi ga tó tó bí ọmọ táìmù.
Ọmọ táìmù. Ìyá abú tó wá ń bèrè pé àṣọ lóyún. Nígbà ọmọ
Ìyá abúnu oláṣọ lóyún.
Nígbà ọmọ
Ará àdúgbò náà sọ pé ẹsẹ̀ rẹ mọ̀ funfun, ó lèmi ò dóyún mọ̀. Ọ̀ dóyún mọ̀ níwọ̀n náà bí tinú rẹ̀ tó sọ̀ lóyún rí ọmọ bí ṣe rí.
Àbí.
Ọmọ rẹ ọmọge tí ń tìdíbọn pò láì bímọ lé. Ọmọ pé ti lọ sẹ́yìn fún bìkan wọ́n ti yẹ ń bure.
Wọ́n ti yẹ ń búre. Wọ́n ti hàn lé mọ̀.
Ọ̀rọ̀ ọmọ ni mo sọ bí lónìí àtọ̀rọ̀ òbí.
Bẹ́ẹ̀ni.
Bí ó sì máa nù. Àfẹ́ jáde nísìn.
Afẹ́ ìjáde.
أصلح به.